Ọpẹ́ olóore àdàǹdà tán ni fẹ́ni tọ́dún bá láyé. Ọpẹ́ olóore àdàǹdà tán ni fẹ́ni tó rọ́jọ́ ìbí ẹ̀. Babátúndé Olúwafẹ́rànmi Ọdún Ayọ̀ Àbẹ̀bí ló ń ṣọjọ́ ìbí tòní. Ọpẹ́ ńlá ló yẹ ọ́, Olódùmarè, ọba tó fi mímọ́ ṣàpèjì ara. Àrí ìró àlá o, ọba tó mọ púpọ̀ nínú ìjìnlẹ̀ èdè. Adéwùnmí, jẹ́ kí n wá bá ẹ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ Ọ̀yọ́ Aláàfin, òjò pàṣẹ kẹrẹmọlẹ̀, ọmọ Àtìbà. Ẹ̀yin lọmọ ikú tí kò gbọdọ̀ pa, ọmọ òfò tó fò gbọdọ̀ ṣe. Ẹ̀yin lọmọ àrùn táwọn ò gbọdọ̀ gbédè. Ẹ̀yin lọmọ bólórí pé kó gbowó, ó sì bóníwọ̀fà pé kó jẹrú ẹ̀ sílẹ̀. Àṣé kó lè bá àdìjà, kó lè bá àdá pọn, ọmọ bá lè rí jẹ níbẹ̀. Ọ̀yọ́ fi gbìgbàdo ọ̀ràn sẹ́yìnkùlé ẹlẹ́yìnkùlé, ẹlẹ́yìnkùlé ò gbọ́dọ̀ yá jẹ, bẹ́ẹ̀ sì ni kò gbọ́dọ̀ tú dànù. Àbẹ̀bí, Ọ̀yọ́ ló ní kárìn ká ṣọ́pá, Ọ̀yọ́ ló ní kárìn ká mọ̀ bóyá ẹ̀yàn. Ají ṣe bí Ọ̀yọ́ la rí, Ọ̀yọ́ ò gbọ́dọ̀ ṣe bí bàbá ẹnìkan. Olúwa fẹ́ràn mi, ọdọọdún ní sápé ń wé, ọdọọdún ló kì í ṣòwò àṣejèrè. Bọ́dún bá dún, òròrí abígbà ọmọ. Ọlámilékan ọ̀rẹ́kùnrin rẹ̀ ló wá ṣàdúrà wípé o ò pẹ́ kọrin kése, ìwọ ò sì ní dẹni ẹ̀dá ń fètè ẹ̀gbọ̀n gbè. Tó wọ́n lè béèrè wípé ta ló kọrin ewì létí ẹ̀yin. Ẹ má fàṣà mi pàwòdì òkè rárá, ẹ má fẹyẹ gúnugún mi payẹ kékeré kan. Olúwadámiláre Àrí Akéwì lèmi ń jẹ́. Ìkòyí ẹ̀ṣọ́ ni mí, àdìílẹ̀ dógún. Èmi lọ́mọ apó kan ọfà kan, àpọ̀fún yọ̀yọ̀ dàgbà ọfà sílẹ̀.